Ó ti di woro sí woro, ó ti di woro sí woro. Àwọn onílẹ̀ tí ń ṣiṣẹ́ ọwọ́ wọn o, àwọn onílẹ̀ tí ń ṣiṣẹ́ ọwọ́ wọn. A ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, a ti sọ pé òótọ́ ló máa lékè o, òótọ́ ló máa lélékè o. Bí irọ́ bá lọ lógún ọdún o, ọjọ́ kan ṣoṣo lóòótọ́ máa bá. Òótọ́ ti dé yá, òótọ́ ti ṣe kí ni? Òótọ́ ti dé, ó ti di woro sí woro. Kí la sọ? Kí ni mo sọ? Ó ti ṣe kí ni? Ó ti di woro sí woro. A ti sọ tẹ́lẹ̀, a sọ wípé ọsàn ni wọ́n. Tán bá ti mú wọn tán báyìí, wọ́n máa mú wọn tán bá ti ṣẹ́rí ibi tán bá ṣe bí wọ́n yẹn mú wọn tán yẹn, wọ́n máa sọ wọ́n sílẹ̀ ni. A sọ àṣé wọn ò tiẹ̀ lé gbogbo ẹnu tí wọ́n dán ní last year. Ìyẹn àǹtí wa tán wà ní UK, àǹtí wa Popof tó wà ní UK, tó máa ń bú ẹgbẹ́ àwọn bàbá ẹ̀, tó jẹ́ pé ẹgbẹ́ àwọn bàbá ẹ̀ ló máa fi ń ta yín, ẹgbẹ́ àwọn bùrọ̀dá ẹ̀ ló máa fi ń ta yín. Àṣé kò tiẹ̀ lé gbogbo bó ṣe sọ̀rọ̀ ní last year yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo ọ̀rọ̀ tó sọ ní last year pé, ah, ẹ wo, ṣé tá a bá máa wọ next year yẹn, ah, ó máa gbóná gan-an, ó máa open 500 YouTube, ó máa open 1,000 YouTube. Àṣé gbogbo àti ẹ̀wà gbé ẹ sórí scale, àṣé ò tiẹ̀ wọn nǹkan kan. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àṣé ò tiẹ̀ ò ju gbogbo báyìí lọ. Gbogbo ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, àròpọ̀ máa milẹ̀, ó máa ṣékilẹ̀, ó máa balẹ̀ jẹ́ gidi ni. Wọ́n ní lálá tó lọ sókè, ṣé o rí pé ilẹ̀ ló padà sí báyìí? Ṣé o rí pé àwọn onílẹ̀ tí ń ṣiṣẹ́? Ṣé wá rí gbogbo eléyìí tẹ́ ń gbé wá yẹn? Ẹ wò, àwa já o. Ẹ̀yin tèmi, ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, jẹ́ kí n já yín tán. Ṣe rí gbogbo ìjà rádaràda tí wọ́n ń bára wọn jà yẹn? Ẹ mọ nǹkan tó fi ń ṣe nǹkan tó ń ṣe yẹn ni nítorí pé mọ̀mọ́ wọn ti promise wípé àwọn adelé on the 29 ló promise wọn pọ̀rọ̀ adelé. Gbogbo wọn jọ mọ̀ sí jà tán jà ní o. Ẹ wò, àwọn òkó yẹn jẹ́ o. Tá a bá rí àwọn adelé, ayé yẹn á máa bàjẹ́ o ní 29. Ṣé rí gbogbo ní burúkú ìjà tẹ́ ń dà yẹn? Ìwọ ṣókè kó níbẹ̀ àti eléyìí tán tó ẹ̀ṣẹ̀ dé láti ibi tán mú lọ yẹn, kí lorúkọ yẹn ná? Ìjìnlẹ̀. Mo jẹ́ rò pé ńgbà tí yẹn dé, mo rò pé ó máa lọ́pọlọ ni. Mo rò pé torí mo mistake tẹ́lẹ̀, ṣe ti understand? Because kò sí bá a ṣe mọ̀rìn láyé torí òkì mì, kò sẹ́ni tó gbọ́n tán. Elédùmarè tó dá mi tó dá yín nìkan ló gbọ́n tán. Mo rò pé ńgbà tí ní ibi tí idiot yẹn lọ, mo rò pé ó máa kọ́gbọ́n ni, mo rò pé ó máa learn lesson ni. Kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, ó fi gbogbo ọmọ ẹ̀ bóbìnrin. À ń sọ fún yín wípé iwájú lẹsẹ̀ máa bérò, òótọ́ ló máa lékè. Ṣẹ́rí gbogbo eléyìí tẹ́ ń bára yín jà yẹn? Ṣẹ́rí gbogbo àwọn ọmọ Yorùbá ti dúró de mọ̀mọ́ yín àti gbogbo àwọn ẹ̀mẹ̀wá yín on the 29 yẹn. Ṣẹ́rí gbogbo òjò orí burúkú, ìjà rádaràda tẹ́ ẹ̀ bára yín jà ní gbogbo last month, ìjà rádaràda tẹ́ ẹ̀ bára yín jà ní gbogbo last 2 months, ó wá dìgbà tí mọ̀mọ́ sọ wípé àwọn adelé máa dé ní 29. Ẹ má fi ìjà rádaràda, ẹ má fi delay adelé o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwa ò kó yẹn jẹ́ o. Black Lion àbí White Lion àbí Dirty Lion àti ay àbí èwo náà ń porúkọ gbogbo yín, àwọn voice call yín, àwọn ọ̀rọ̀ yín kan wà níbí tí wọ́n tí mo tí tó wà lọ́dọ̀ mi bí. A ti sọ fún yín wípé bẹ́ẹ̀ ṣe ń yó só, bẹ́ẹ̀ ṣe ń yó, bẹ́ẹ̀ ṣe ń só báyìí, kí só yẹn tó dún, àwa ti gbọ́ níbi tá a wà náà máa wá gbé fáwa. Ṣe ti understand? Má ṣe lógun má mọ̀. Ẹ jẹ́ wá já yín tẹ̀yìn ọmọ Yorùbá. Ṣe rí gbogbo rádaràda tí wọ́n ń sọ yẹn nítorí ọ̀rọ̀ adelé? Àwọn adelé gbọ́dọ̀ jáde ní 29 yẹn ni o. Ó kọ́ ẹjọ́ ìyá mi, kí n date ní ná? Òní ní 25 yá, ó kù 4 days. Ẹ lọ ṣe rí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ lọ parí ìjà yín. Gbogbo yín, ẹ gbọ́dọ̀ jọ rẹ́pọ̀ ni, dandan ni ẹjọ́ lẹ̀pọ̀ níṣẹ́ mọ̀ pé ẹjọ́ bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ yẹn náà ni ọ̀tẹ̀ wa ń tẹ̀yìn rẹ̀ ń sìn.
Ọ̀tẹ̀ máa ń tẹ onírẹ̀, ó máa ń tẹ ọlọ́tẹ̀, ó máa ń tẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ ni. Ó fi wípé lọ fún mi lómi mu. Ó fi wípé o lè fi ẹnu, o lè fi gbé àwọn bàbá tó ń ṣe iṣẹ́ yìí, àwọn bàbá tí wọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ anybody, o lè fẹnu gbé wọn ṣubú, kí ẹ wá kóra yín jọ, kẹ́ ẹ wá lọ free báyẹn ni. Àbòsí lẹ fi kóra yín jọ, àbòsí yẹn náà ló máa tú yín ká. Ṣẹ́yìn ò mọ̀ ni? À ń sọ ń gbà yẹn, mo sọ fún ẹ wípé ọsàn ni ẹ, wọ́n máa mú ẹ báyìí ni. Ẹ tán bá ti mú ẹ tán báyìí, wọ́n máa wá jù ẹ sílẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ń jẹ́ kí kó má jẹ́ pé èmi nìkan ni mo dá gbọ́ audio yẹn. Ó ti ṣẹlẹ̀. Yawa don burst. Wetin? Kí ni mo sọ? Yawa don burst. Ẹ wò, ẹ jẹ́ ká jọ gbọ́ as e dey happen. Ẹ I dey happy. Bó ṣe ń ṣẹlẹ̀, ó ń dùn mọ́ mi gidi, nítorí wípé ẹ gbọ́dọ̀ ṣe kẹ́ ẹ mú jẹ, ẹ máa tìtẹ̀ sórí. Ẹ jẹ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò yìí. Mo fẹ́ kó kàn wọ́n lára. Ṣé ti understand? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ wà pẹ̀lú mi, ẹ̀yin nìkan lẹ́kàn lè ṣe nǹkan kan fún wa. Ẹ bá wa pín ètò yìí. A fẹ́ kó kan àwọn ọlọ́tẹ̀ yìí, a fẹ́ kó kàn wọ́n lára. Bẹ́ẹ̀ ni kán fi lè mọ̀ wípé bí wọ́n ṣe ń ṣe la ṣe ń gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbọ́ voice wọn.
Fún gbogbo ẹ̀ lẹ́ máa jẹyà. Gbogbo yín pátápátá, tí ẹ bá ṣètò ìkún ìlẹ́yìn, ẹ máa jẹyẹ. Tọmọ.
Idiot wo ló ń sọ̀rọ̀ iná? Ó ní tí àwọn kan bá ṣe ọ̀tẹ̀ queen lẹ́yìn. Who is queen? Ṣé queen àwọn ekòló àbáwọn aáyán? Kò yé mi ò. Queen wo ló ń bá wí náà? Ṣé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni queen ni? Ó mà ṣe o. Ok, nǹkan tí ẹni tó ń sọ̀rọ̀, ẹlẹ́nu rínú tó ń sọ̀rọ̀, nǹkan tó ń sọ fún wa nísìnyí wípé àwọn kan ṣọ̀tẹ̀ queen. Ìwọ mọye àwọn tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣọ̀tẹ̀ ni? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló ba Yorùbá Nation jẹ́, àti àwọn caucus wọn àti mọ̀mọ́ wọn. Wọ́n ní ìwọ tó o bá na ìka kan sọmọ làkejì ẹ, mẹ́rin tó kù tí ẹ nì. Ìwọ tó dúró sẹ́yìn, ó ń wo ẹpọ̀n àgbàlagbà lẹ́yìn, ó bẹ̀rẹ̀ báyìí, ó wá ń wo ẹpọ̀n àgbàlagbà, orí ẹ ò pé. Ìwọ gan wẹ̀yìn ẹ wò, àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ gan wọ́n ń wo fùrọ̀ tiẹ̀ náà. Ìwọ rò wípé o lè bà Yorùbá Nation jẹ́. Sórí nǹkan tí ò kì í yí ọ̀pọ̀lọpọ̀ ni wípé kò sí nǹkan tẹ́ ẹ bá ti fi àbòsí, tẹ́ ẹ bá fi konẹ́ ọbẹ̀, tẹ́ ẹ bá ti fi ọmọ mi Òṣùpá yóò dáa fún ọ. Ó ní ọbẹ̀ tẹ́ ẹ bá ti fi àbòsí konẹ́, kàkà kó jiná, kò ní jiná bọ̀rọ̀. Ẹ máa ó máa máa rupa náà ni. Kàkà kó jiná, ó máa máa rupa náà, kò ní jiná ni. Èrú gbàbùkún ni, kò possible. Àwọn ọmọ ọkọ tí wọ́n ń ṣiṣẹ́ ìlọ́sàn lóru, ẹ wọ́n jẹ́ ẹ fiṣẹ́ yìn wọ́n, ẹ wá ba iṣẹ́ yẹn jẹ́. Sórí wọn tó ń sọ̀rọ̀ yẹn á dá padà. Wọ́n sì máa tẹ̀ sí kùn yín lójú, wọ́n sì máa wọ́kùn yín, wọ́n sì máa wọ́ turuturu ńlẹ̀, nítorí wípé kùn yín ti fẹnu kọ. Kùn yín, kùn ẹran yín, kùn ajá yín, ó ti fẹnu kọ, ó ti fẹnu kọ. Bẹ́ẹ̀ ni, confam. Ẹ yẹ ká tún jọ máa gbọ́, torí máa dá yín lóhùn díẹ̀díẹ̀ ń bẹ̀.
Tọmọ yín, ẹ máa jìyẹ, torí wọ́n ṣojú, wọ́n ṣẹ̀yìn, wọ́n ṣojú, wọ́n ṣẹ̀yìn. Kọ́ bá tẹ̀yẹ pé àwọn kò jẹ ẹ̀yìn lẹ́yìn gbé wà bàá tẹ́lẹ̀.
Queen, shut up. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Queen, ó sì máa sọ̀rọ̀. Queen àwọn ẹran, ó sì máa sọ̀rọ̀. Nísìnyí, ẹni tó ń sọ̀rọ̀, ó ní wọ́n ṣojú, wọ́n ṣẹ̀yìn. Ókè, wọ́n ṣojú, wọ́n ṣẹ̀yìn nígbà tẹ́ bà Yorùbá Nation jẹ́. Àwọn náà bàjẹ́, orí platform wọn náà ti bàjẹ́, náà ti ṣojú, náà ṣẹ̀yìn. Ah, ókè, kò sí wàhálà.
Ẹ má bínú mà, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Ay tẹ dárúkọ yẹn, máa fọ tiẹ̀ náà. Ay tẹ dárúkọ yẹn, ay fún ara ẹ̀ ló pè mí. Ó ní Black Lion, ó ní Black Lion ń pè òun.
Queen wọn nìyẹn, queen àwọn ẹran, ohun ẹ̀lẹ́ ń gbọ́ yẹn o.
Ẹ máa wò ó, ẹ máa wò ó. Mo sọ pé nǹkan tí èmi ń dé mọ́ra ṣàṣà ní media tó lè gbàrú ẹ̀. Fún ara ẹ̀ ló pè mí, tó ní Black Lion ń pè òun, pé ó ti pe gbogbo àwọn sale ọ̀kọ̀ọ̀kan yín pé kí kálukú yín kẹ́ ẹ lọ ṣiṣẹ́. Ní pé mo sọ̀rọ̀ yẹn lọ́jọ́ sí, mi ò dárúkọ ẹ̀ nìyẹn. Ó ní Black Lion ń pè òun pé káwọn lọ sí YouTube, pé òun máa gbé. Ó ní Black Lion sọ pé òun máa gbé mọ̀mọ́ wá láti máa fi promote àwọn YouTube kálukú.
Ìwọ gan, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? O lè ní ẹ́ òǹgbà tó bẹ́ fọ̀n lábàtà ẹ́, Ó wá yọ àdá sí i, ṣómi ló mu kú ni? Ṣé kí kinní kan tó dé, kí àgbàdo tó dáyé, ṣé kìí ṣe kinní kan lẹ́dìyẹ ń jẹ ni? Kí lorúkọ ẹ̀, eléyìí tó ẹ̀ṣẹ̀, kí ló Ìjìnlẹ̀ Marcus kó tó lọ síbi tẹ́ ẹran, ṣé kìí ṣòun ni màmá máa ń lò ní? Tí ì bá ń ṣe ibi tẹ́ ẹran tó lọ, ṣé kìí ṣòun ni màmá máa ń lò ní? Ṣé wo ò fọpọlọ gbé wípé nígbà tó kàn ó kàn tóbi, ó tóbi, ó lọ́pọlọ ẹ́? Àwọn tó bá tóbi, tó bá ṣe tóbi yẹn, bọ́pọ̀ bó ṣe tóbi lára yẹn lọ́pọlọ wọn ṣe máa ń tóbi bọ̀. Ìwọ kàn tóbi, ò lọ́pọlọ. Ìwọ só yẹ kó rí bẹ́ẹ̀? Ìwọ ò lu ọpọlọ wípé tí ìjìnlẹ̀ bá dé, a ti sọ fún ẹ wípé ọsàn ni wọ́n mú ẹ lọ́wọ́ ni, tán bá ti mú ẹ tán máa jù ẹ síbi. Yẹ kó rí bẹ́ẹ̀. Nísìn ìjìnlẹ̀ ti gbà yẹ kìdẹ̀ wá ń ṣe àyè ẹ gan, àyè ìjìnlẹ̀ ni, nítorí wípé ìjìnlẹ̀ ni mọ̀mọ́ máa ń lò. Kò yẹ kí n bá ń dá sọ̀rọ̀ ìmọ̀ kan ní bá tún kí n bá ń dá sàárín yẹn, bóyá mo lè bá ń parí ẹ̀bọ́n mi ilé bá ń rí parí, nítorí pé rìkísí tẹ́ ẹjọ́ ṣe náà ló pa yín.
Gbogbo sí ìpàpátá kí kálukú lọ sí group, kó lọ sí platform tó wọn máa
Àwọn tó pè ní o, ọ̀ pè mí ò tiẹ̀ mọ̀. Èmi kẹ̀ ọ̀rọ̀ pè mí o.
Kí ni
Èmi ò sí náà.
Ẹ jọ, ṣó ń clear ẹ? Ṣó ń clear? Ṣe mọ̀ pé slang wọn nìyẹn? Ẹ bá ti ń gbọ́ ṣó ń clear, tó bá ń clear, ẹ jọ, tó bá ń clear, ẹ jẹ́ máa gbọ́ ń bẹ̀ yẹn.
Wọ́n ṣe fún ọdún tó sọ wọ́n ní ó yà ọ́ lẹ́nu. Ó ní ṣé òkìkí tó ní lórí bí ṣé òun lè ní tó bá lọ sí. Ó ti sọ wọ́n náà sọ olókìkí tó ní lórí bí ò lè ẹ́fà.
Ṣe gbọ́? Ṣe rí wọ́n sìn? Ṣe rí? Ó ní tóun bá lọ sí another platform, òkìkí tó níbì kan, ṣé o máa tún lọ ní tóun bá lọ sí another platform? Definitely, ẹ̀yin ọmọ Yorùbá, owó náà fi ń pa. Ẹ gbọ́dọ̀ tó sọ ni ó ní káwọn lọ máa sí YouTube káàkiri. Ṣe ti understand? Àwọn tó sọ wípé àwọn kan ò gbóòótọ́ dání nìyẹn o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ń ṣe kàtá díẹ̀ torí òtútù wà lọ́dọ̀ wa ń bí.
Nítorí òkìkí náà ṣe wá.
A gbọ́dọ̀ máa gbó. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ. Ó ti wá dá wa lójú báyìí wípé wọ́n ń fi àwa ọmọ Yorùbá, wọ́n ń fi wá powó ni. Àtàwọn mọ̀mọ́ àtàwọn ẹmọ̀ ìwà wọn, wọ́n fi àwa ọmọ Yorùbá nation, wọ́n fi wá powó ni. A ti sọ fún yín tẹ́lẹ̀ wípé kò sí bí ẹ ṣe fẹ́ ṣe, ẹ lè ṣe kẹ́ ẹ gba yìí, kẹ́ ẹ gbẹ̀yẹ ẹ tẹ́lẹ̀ máa tẹ́ ẹ gbọ́dọ̀ tẹ́ ni. Ẹ tí ì rí nǹkan kan.
Ó ní true bíbá yìí, millions èèyàn ló ń pe òun, thousands èèyàn ló, àwọn tó ń tiẹ̀ expect ni mo ń pe òun. Ó ní Black Lion wá ní pé kò lọ sí YouTube tiẹ̀ wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀. We are very very careful. Mo dẹ̀ ní mo ti gbọ́, brother, thank you.
Ṣé ẹ gbọ́ báyẹn? Ṣé ẹ rí nǹkan tó ń fi ẹ̀yin ọmọ Yorùbá ṣe? Ẹ wà àwọn tó ń sọ wípé àwọn kan ò mọ̀ ṣe nìyẹn o. Àwọn tó ń sọ wípé àwọn bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa olóyè Sunday Igboho àti gbogbo àwọn àgbààgbà tí wọ́n gbé òótọ́ dání, tí wọ́n ṣiṣẹ́ lójú méjèèjì. Ẹ wo àwọn tó ń sọ pé àwọn kan ò mọ̀ ṣe, ẹ wo rádaràda táwọn gan ń ṣe. Ṣe rí pé àwọn gan ò ní nǹkan kan láti wá ṣe? Wọ́n wá láti wá ba ìrìn àjò yìí jẹ́ ni. Ẹ gbọ́ nǹkan tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ ni. Ó ń jẹ́ kó máa yé wa ń sìn wípé kí gbogbo wọn lọ sí, kán lọ sí different different platform, kán lọ sí YouTube, so that wọ́n á lè máa gbé mọ̀mọ́ wá, so that tó bá máa wò wọ́n, tẹ́rọ bá ti wọ bẹ́rẹ̀ ò ṣe ń wò wọ́n sìn, àwọn ń rówó lórí YouTube. Ẹ wo àwọn tó sọ pé àwọn ń ṣe Yorùbá Nation, àwa dẹ̀ ti já sí ohun yẹn nìyẹn. Tẹ́ bá ti ń gbọ́, tẹ́ bá ti ń gbọ́ pé wọ́n ń bára wọn jà, irọ́ ni. Nítorí ọ̀rọ̀ adelé, ṣe mọ̀ pé mọ̀mọ́ ti promise, wọ́n ti promise wọn wípé àwọn adelé gbọ́dọ̀ wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ 9, òní dẹ̀ ní 25. Ṣe ti understand? Ó kù 4 days náà wá bẹ̀rẹ̀ ìjà yìí, so that wọ́n á lè parọ́ mọ́ ìjà pé ẹ nítorí ìjà tó ń jà, ẹnu wọn ò kò, àwọn adelé ò tí ì lè bẹ̀rẹ̀ iṣẹ́. Àwa ò fẹ́ gbọ́ yẹn o. Àwọn adelé gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ o. Níbí tó máa ṣe ń gbé agbára fún bàbá Tinubu, tó bá ṣe ń gbé agbára fún bàbá Tinubu, a fẹ́ rí agbára náà lọ́wọ́ àwọn adelé. Tí a ò bá rí àwọn adelé, orí Facebook ya gbóná mọ́. Ẹ̀yin ṣó yẹ kó rí bẹ́ẹ̀ à ń kó o. Ẹ̀yin òmìnira 2022, ah, sàǹgbàdàrìgì o, ah, orí, ah, ẹlẹ́dàá ìyá mi o, tí adelé, ah, ah, ah.
Tí ń bá rí adelé, táwọn adelé yóò bá tí wọn ò bá occupy ilẹ̀ Nàìjíríà yẹn, kádélé kárí lẹ́kọ̀ọ́, kárí lọ́yọ̀ọ́, ní gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà tó wà nílẹ̀ Yorùbá, a fẹ́ rí àwọn adelé ń bẹ̀, nítorí wípé àwa ti já gbogbo ìjà orí burúkú tẹ́ ń jà. Tẹ́ bá ti wá ń jẹ́jà, tó bá wá di 29, on the 29, ti promise àwọn èèyàn pé àwọn adelé máa yẹ pé wọ́n ti ń bára wọn jà, ẹ jẹ́ kán settle ìjà yẹn ná, àwọn adelé ò tí ì lè wọlé. No, ẹ dá padà. Kí ni mo sọ? Ẹ ṣe kí ni? Ẹ dá padà fúnra yín, lẹ máa máa fúnra yín lóògùn jẹ. Ẹ tí ì rí nǹkan kan. Kí ni mo sọ? Ẹ tí ṣe kí ni? Ah, battery low, give me battery low. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ní láti fún wa mú chájà jọ. Àwọn adelé kankan, ẹ gbàgbé, kò sí irọ́ tí ẹ tún fẹ́ pa fún wa. Ẹ jọ̀ọ́, wọ́n lọ bá mi mú battery, wọ́n lọ bá mú chájà wa. Fóònù yẹn ó lè lọ kú anytime from now. Ṣé ẹ ti understand? Kò sí ọ̀rọ̀ adelé kankan pé bóyá ẹ wá ń sọ fún wa wípé ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ń bá wọ́n ti ń bára wọn jà, ẹ kò wá ní sọ̀rọ̀ adelé mọ́, kinní kan kinní kan. Ẹ dá padà owó bàbá Ìjẹ̀bú. Ṣe rí, àwa kan wà lórí ìrìn àjò tó jẹ́ wípé nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ àwọn nǹkan tẹ́ bẹ̀rẹ̀, làwa ti sọ láti day one wípé ṣe rí nǹkan tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ yìí. Mo béèrè ńgbà yẹn, mo ní ṣe nǹkan tẹ́ bẹ̀rẹ̀, ṣe máa lè parí ẹ̀? A béèrè, a sọ, a ní ṣe nǹkan tẹ́ bẹ̀rẹ̀, ṣe máa lè parí ẹ̀? Ẹ wò gbà tẹ́ ti bẹ̀rẹ̀ rádaràda yín, tí ìyá yín ti bẹ̀rẹ̀ rádaràda, tí ìyá yín bẹ̀rẹ̀. Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ní láti shift báyìí because last year mi ò mọ̀ pé ok, ó ti wà. Ok, ẹ jọ̀ọ́, ẹ má bínú jàre. Yá, a ti sọ fún yín, mo sọ ń gbà yẹn, mo ní nǹkan tẹ́ bẹ̀rẹ̀ yìí, ṣe máa lè parí ẹ̀? Ṣe rí i pé starting ni wọ́n ní, wọn ò ní finishing. Àwọn tó ń sọ fún wa wípé àwọn kan ò mọ̀ ṣe nìyẹn o. Ok, ẹ voice call yẹn ṣì wà o, ẹ máa gbọ́ o, ẹ tí ì gbọ́ nǹkan kan o.
Káwọn lọ sí group. Mo dẹ̀ ń retí everybody yín ẹ lọ sí group. Èmi kọ́ ni mo gbé yín wá. Ṣé mo lè bọ́ bàbá mi ẹwà ẹ, bàbá mi Akins ni? Ṣé mo lè ra aṣọ sí wọn lọ́rùn ni mo béèrè? Ṣé èmi ni mo fọ́ tán bàbá mi Akin ní YouTube tiwọn? Ṣé mo lè ẹ́fà sọ pé bàbá mi Akin, mo fẹ́ máa sanwó oúnjẹ yín láyéláyé? Àwọn onílẹ̀ ló fọwọ́ tán yín lọ́kàn míì tó ẹni tó gbé ẹnìkankan wá nù yín. Mo sọ pé kó tó di ọjọ́ ìní ni mo ti rí ní àwọn onílẹ̀ ti sọ fún mi pé tó á dín àárín kan táwọn èèyàn máa dìde, ṣùgbọ́n àwọn tí màá bá tò mí ì tí ì rí wọn rí.
Ṣe gbọ́, ó ní òun ti mọ̀ tẹ́lẹ̀ wípé tó bá dé àárín kan ẹ, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀. Ṣe ti understand pé òun kò tí ì ráwọn tó ń fẹ́ bá tò? Definitely, ibi tó wà yẹn gan kì í tí ì ṣe ibi tó ń lọ nìyẹn. A ti sọ wípé ẹnu tí ìgbín ẹ ìgbogbo yín ni o, gbogbo ẹ̀yin tẹ́ tí ẹ fi ẹnu bà àwọn bàbá yẹn jẹ́, ìyẹn àwọn bàbá wa Professor Banji Akíntóyè, gbogbo ẹ̀yin tẹ́ fi ẹnu bà olóyè Sunday Igboho jẹ́, gbogbo ẹ̀yin tẹ́ fi ẹnu bà ìrìn àjò yìí jẹ́, ṣe rí ẹnu tí ẹ fi bú òrìṣà yẹn, ẹ máa fi lọlẹ̀ níwájú òrìṣà. Kí ni mo sọ? Ẹ máa fi lọlẹ̀ ní, nítorí wípé ẹ lè ṣe kẹ́ ẹ mú jẹ. Ẹ mọ nǹkan tẹ́ ṣe ni ẹ bà iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá lọ́sàn-án ọmọ yín kó tó wá sórí ìrìn àjò. Ẹ wo, ẹ rí bí ìrìn àjò ṣe ń lọ ni, ẹ rí bí rally yẹn ṣe ń lọ ní Nàìjíríà ní gbogbo state tó wà Nàìjíríà, ẹ rí bó ṣe ń lọ ni. Nígbà tí mọ̀mọ́ yín ti gbé ẹsẹ̀ báyìí, tó ti gbé wọbẹ̀ báyìí, tó gbé wọ Yorùbá Nation báyìí, ó dẹ̀ bà Yorùbá Nation jẹ́, kò bá jẹ́ o. Very soon, àwọn ọmọ kọ́ máa gbé body wọn. Ẹ já máa gbọ́ voice call yẹn lọ.
Mo ní ó lè ṣẹlẹ̀ mi kọjá yìí mi. Mo dẹ̀ sọ fún tó sọ ní ẹwà, mo ní o free. Ẹni tó bá ó pòwe kan, ó ní ẹni tó bá kọ́ níwà ìka tó bá wù ìka tí ń kú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo yín mo ṣe báyìí, mo wò yín. Eré tí ajá gbogbo yín fogún ọdún sásẹ̀, ìrìn fàájì ni fún èmi ọjọ́.
Ṣẹ gbọ́, ó ti dèṣù o, ó ti di bó lọ ìyà fún mi. Ẹgbọ́n kan tí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ tó sọ ni, ó ní eré tí ajá fogún ọdún. Gbogbo ìwọ lion, ìwọ kí lorúkọ gbogbo yín, gbogbo kákọ́sì yín yẹn, ó ní ìrìn fàájì ní pé ó fẹ́ gbé gbogbo yín sáré. Alẹ́ tí rí nǹkan kan ṣé rí Fíìmù tó wà lẹ́yìn àlórí Facebook máa gbóná. Eléyìí mo kàn ní kí n fi tọ́ yín lẹ́nu wò ní o. Ṣe ti understand? Mi ò ní mi gò ní pẹ́ púpọ̀ lórí ètò ìmú ní fi tọ́ yín lẹ́nu kí n wò wẹ́ àsìdè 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 go, bó ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀ gangan, bó ṣe ń dùn àwọn àwa ń jó, inú tiwa ìyá ṣàmọ̀ṣá, inú tiwa ń dùn ní o. Ó ga, ó yá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Eré tí ajá yín from A to Z, láti orí yín, láti orí yín dé èékánná yín.
Ẹgbọ́n, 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 ẹ mọ nǹkan tí sọ yẹ kó rí bẹ́ẹ̀ sọ òun ni. Ó ní látòrí yín dé èékánná. Ìyẹn mọ̀mọ́ nù, ìyẹn Onítìrí nù. Àlórí Facebook yóò gbóná, yóò gbóná. Ẹ ó ní látòrí yín, látòrí mọ̀mọ́ dé orí gbogbo ẹ̀yin ọmọ, tó yẹ kó rí bẹ́ẹ̀, yóò gbé yín sáré. Alẹ́ tí ì rí nǹkan kan. Tẹ́ bá sì lè gba èmi bẹ́ẹ̀ mi ṣe wà, mo gúdù ní rẹ fírí bàjẹ́. Tẹ́ bá lè sanwó mi, kí ní ṣe yín? Wọ́n ṣe lẹ fírí fún yín kí tẹ́ bá ti lè sanwó mi. Èyí tẹ́ tí ì rí nǹkan kan.
Eré tí ajá yín fi 20 ọdún sá, ìrìn fàájì ni fún èmi ọjọ́ kan.
Mo fẹ́ tún ibẹ̀ yẹn gbọ́, mo fẹ́ tún ibẹ̀ yẹn gbọ́.
Eré tí ajá gbogbo yín fogún ọdún sá.
No.
Ṣùgbọ́n àwọn tí màá bá tò mí ì tí ì rí wọn rí. Mo ní ó lè ṣẹlẹ̀. Mi kọjá yìí mi.
Ó kọjá yẹ, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Shut up your mouth. Ó kọjá yẹ, olóhùn kọjá yẹ, ó ń bú ẹni tí ìṣẹ́gbẹ́ bàbá ẹ̀ tó lè ra bàbá ẹ̀ pàjẹ́ àbí. On a good day, tí ì bá ń ṣe Yorùbá Nation rọ̀ ló kẹ́yẹlé pọ̀ mádìyẹ, gbàgbé bóyá ṣẹlẹ̀. On a good day, tí ì bá ń ṣe Yorùbá Nation, wọn ìwúrú wọ́n ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó lè wojú bàbá olóyè Sunday Igboho confam. Ó wá ń sọ pé ò kì í kọjá yẹ, ó ti kọjá yẹ, ṣó mọ̀ ni? Ó dàbí pé sometimes téèyàn bá ń ṣe nǹkan gbà mí, kò kí mọ̀. Ẹni tó bá ń ṣe nǹkan tí ò dá, ó dàbí pé kò kí mọ̀. Àwọn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ ló máa sọ fún. Ó dàbí pé ó mọ̀ pé ó ti ṣẹ̀ṣà, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ orí o. Àwọn orí yẹn náà ló fìyà jẹ yín. Ẹ rò pé bóyá ẹ lè ṣe é kẹ́ mú jẹ ọ níbo.
Mo ní o free. Ó ní láyéláyé. Ẹni tó bá kó pòwe kan, ó ní ẹni tó bá kó níwà ìkà tó bá wù àti ń kú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo yín mo ṣe báyìí, mo wò yín. Eré tí ajá ọdún sásẹ̀, ìrìn fàájì ni fún èmi ọjọ́ kan.
Ẹ máa gbọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún
Bẹ́ẹ̀ tí ẹ rí bó ṣe bọ́ ṣe rí, ṣe rí lady, ó lẹ́nu, ẹnu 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 lè pàjẹ́, ẹnu ti ṣe léṣe ní last year. Tẹ bá rántí, ẹ̀yin tẹ bá máa ń wo ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yìí dáadáa, pọpọ́ọ̀fù yìí dáadáa, tẹ bá máa ń wò dáadáa ní gbogbo last year, kí ló ń pariwo lórí platform ẹ̀? Ó ní tó bá di next year, ah, ó lórí Facebook yìí máa gbóná, ó máa ṣí 1,000 YouTube, ó máa ṣí 1,000 Facebook, ah, ó máa ṣe this, ó máa ṣe that. Kò ṣe nǹkan kan o. Ẹ̀dùn náà, kí ni nǹkan tó ṣe? Ẹnu ti pọ̀ jù. Kí ni í ṣe ọ́? Ọkàn fẹnu kó bara rẹ. Kí ni í ṣe ọ́? Ẹnu yìí náà ní nǹkan. Ah, tiẹ̀ mọ̀ bọ́ o.
Ajá yín from A to Z, láti orí yín.
Mọ̀mọ́ nù o.
Láti orí yín dé èékánná yín.
Onítìrí nù o.
Eré tí ajá yín fi 20 ọdún sá,
Ah, lẹ́nu rẹ, lẹ́nu rẹ, gbẹ́nu rẹ sọ̀hún tó yẹ kó rí bẹ́ẹ̀ lẹ́nu rẹ. Mọ̀mọ́ ló mọ̀ ń bá wíhùn. Ó ti gbàgbé tí mọ̀mọ́ bá ń bọ̀, tó máa sọ pé mọ̀mọ́ ń bọ̀, tẹ́ máa jó, tẹ́ máa jó. Ah, ah. Mọ̀mọ́ ti wá dẹni yẹpẹrẹ lójú rẹ nù. Kí ni í sí ọ? A ò ní respect.
Ìyẹn màmá olórí Yorùbá Nation.
Ẹ màmá, màmá olórí Yorùbá Nation mọ̀ nù.
A ní kò sọ lórí mi mọ̀, màmá nìkan ló lórí.
Mọ̀mọ́ ló fẹ́ yẹ̀yẹ́ báwọn ọmọ yìí, wọn ò gbé ọ̀ra náà o. Ah, irú ọmọ wo leléyìí? Ẹdùn náà, ọmọ ìlú wo lọmọ yìí ganan? Ọmọ yìí wọn gbọmọ ìra náà, ó yẹ̀yẹ́ mọ̀mọ́ látòrí délẹ̀.
Odidi mọ̀mọ́.
Odidi mọ̀mọ́, odidi mọ̀mọ́ ìyàwó MKO Abiola. Ah, So clear, odidi mọ̀mọ́, so clear.
So clear. So clear.
Mi rẹ ní bá mi rẹ́rìn ara mi. Ah, tèmi bá mi lẹ́nìí. Mọ̀mọ́ ẹ hey, lẹ́nu rẹ̀ ń tutù bẹ́ẹ̀ ń gbọ́, àbí bẹ́ẹ̀ ń pé ń gbọ́rù rẹ̀ rí. Síbẹ̀ yẹn, ah, àbí bẹ́ẹ̀ ń pé mi gbọ́rù rẹ̀ ń tutù gbọ́. Ah, e dey sweet me.
Ni mo ti rí ní àwọn onílẹ̀ ti sọ fún mi pé wọ́n á dé àárín kan.
Àwọn onílẹ̀ yìí náà ní nǹkan, àwọn onílẹ̀ yìí náà ní nǹkan sí tán pátápátá.
Mi ì tí ì rí wọn rí. Mo ní ó lè ṣẹlẹ̀. Mo kọjá yìí mi.
Ó ń kọjá ẹ bẹ́ẹ̀ ni, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó ń kọjá àyè rẹ̀.
Mo ní ó free. Ó ní láyéláyé. Ẹni tó bá kó pòwe kan, ó ní ẹni tó bá kó níwà ìkà tó bá wù àti ń kú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo yín mo ṣe báyìí, mo wò.
Sórí pé ìwọ gan, òwe tó pa ó ti pòwe mọ́ra rẹ. Ẹni tán bá kọ́ níwá ìkà tó bá wù ó ti definitely gbogbo ìkà tó wù lórí Yorùbá Nation, ìwọ gan ní ìkà yẹn nínú tẹ́lẹ̀ ni, wọ́n tún wá kọ́ ẹ mọ́. Ok, ó ti yé wa.
Eré tí ajá gbogbo yín fogún ọdún sásẹ̀, ìrìn fàájì ni fún èmi ọjọ́.
Àwọn bàbá mi kan bí, ẹ mọ́ bínú o. Ah, brother mi Sunday Adébánjọ, wọ́n ní point of correction o, she's not MKO Abiola wife o, she's a olóṣó Abiola. Ayé yín ò mọ̀ ní bàjẹ́ o. Ẹni tó lákí ò mọ̀ ní gbọ́mọ yín lọ. Mi ò mọ̀ àbí bẹ́ẹ̀ tí ń correct mi, èmi sì mọ̀ ń gba correction, yóò dà fún yín. Ah, ṣé pé ìyá òun Àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ni, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ni ìyá òun.
Àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́.
Èmi ò mọ̀. Ah, mo rò pé ìyàwó oníṣu lọ́kà ni, àwọn ìyàwó ní pepper soup ṣá pàdé mi, ṣó pàdé mi, já pàdé lálẹ́. Ah, yóò dá fún bàbá mi Sunday Adébánjọ. Ẹ wò, ẹrù ẹ lẹrù tí ó kàn dodo, ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Eré tí ajá yín from A to Z láti orí yín.
Mọ̀mọ́ nù o.
Láti orí yín.
Mọ̀mọ́ nù, mọ̀mọ́. Mọ̀mọ́ nù.
Eré tí ajá yín fi 20 ọdún sá. Ìrìn fàájì ni fún èmi ọjọ́ kan. Mi sì dé, mo sì ń bọ̀.
Ṣẹgbọ́, ó ní òun ò tí ì dé.
Ó sì máa bẹ́.
Ah, àlórí Facebook yóò hot.
Ó sì máa bẹ́. Ó jẹ́ pọtí inú ẹ̀, ó jẹ́ má sì tìjú ká.
Ah, tí yẹ kó rí bẹ́ẹ̀ sọ̀rí, tó bá gé mi nìwọ ni, tó bá fẹ́ ṣe dáa, tó bá fẹ́ ṣe dáa sórí ayé, a sì ayé sí wa láti tọ́mọlúàbí ẹ ṣe sórí ẹ kó rí bẹ́ẹ̀ o. Ayé ṣì wà o láti tọ́mọlúàbí ẹ ṣe. Ó sì lè tọ́mọlúàbí ẹ ṣe o. Sórí àwọn bàbá abiyamọ làwọn, ó sì lè tọ́mọ. Sórí àwa náà, ó ti fẹ́ kàn ti fẹnu já wáyà. Ah, ọ̀fẹ́nu já wáyà tó pọ̀ gan-an. Ah, tá a bá wá ní àwò ká torí ká má ká torí epo jẹṣu, á torí iṣu jẹpo. Ah, ṣùgbọ́n ìwọ gan náà, ẹnu rẹ̀ ń gbà tán bí ọwọ́n ọjọ́ lẹ́nu. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó ti fẹnu já wáyà. Ah, ó ti fẹnu kójá pín. Ah, ó mọ̀ pé oko lọ́rọ́. Ah, èèyàn kan rọ máa ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀ ní bẹ́ẹ̀ ni. Sọ mọ̀ pé bẹ́ẹ̀ ni ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀.
Ẹyin lọ̀rọ̀.
Òun ló mú babaláwo dífọ̀ ọ̀rọ̀ ọ̀run. Ṣó mọ̀ ni? Tá a bá ní bí ara ṣe ń yún wa, ẹ̀fọn ń jẹ wá, ó ń jẹ wá lára, ó ṣe àyún, ó yún, bó ṣe ń dùn mọ́ ọ tó fi yún tí ó bò tí ó kan egun ọ̀ní mọ̀ sọ́ọ̀mọ́ ni. Ó ti fẹ́nu. Tó bá jẹ́ pé ó ti rọra sọ̀rọ̀ díẹ̀ báyìí, àbá ní bí ìjà ṣe ṣẹlẹ̀ yìí, ẹ́ bí ìjà ṣe ṣẹlẹ̀ yìí, a sì lè ṣàánú rẹ̀, àbà àbò lóye Sunday Igboho sọ̀rọ̀.
Asọ̀rọ̀ sọ bótò.
A sì bá bàbá sọ̀rọ̀, ṣùgbọ́n ó ti sàsọ̀rọ̀ sọ bó tó, ó ti sàsọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ sọ. Ah, nítorí pé bọ́rọ̀ ìṣe ń lọ yìí, ṣe rí ẹ̀yin ọmọ ọkọ, bọ́rọ̀ ìṣe ń lọ yìí, ọ̀rọ̀ yìí ṣe rí sọ yẹ kó rí bẹ́ẹ̀, yóò sì tẹ̀ sí mọ̀mọ́ lójú. Kí ni mo sọ? Yóò sì tẹ̀ sí mọ̀mọ́ lójú. Ṣe rí gbogbo secret tó ti jọ ṣe pọ̀, àwa wà ń bì á bá ń fẹ̀dí rẹ̀ síta.
Ó jẹ́ sọ síta kí ikùn
Sórí a bá ń ṣe kí ni? A bá ń fẹ̀dí rẹ̀ síta. Kò sí nǹkan kan sí tó fi ń ṣe ni, kí ni fi ń ṣe ni, kí ni fi ń ṣe ni. A bá ń fẹ̀dí rẹ̀ síta. Nǹkan táwa fẹ́ nìhùn, nítorí wípé ẹ̀yin lẹ wò sùn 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 sùn, lẹ sọ pé àwọn kan ò mọ̀ ọ́ ṣe, láwọn tó ti ń ṣe dáadáa, tá a ń gbádùn wọn, láwọn ọmọ ọkọ tá a ríṣẹ́ wọn láti ìgbà tó ti wọlé ń day one, láti ríṣẹ́ wọn, a ríṣẹ́ wọn. Ṣé ilé iṣẹ́ bàbá olóyè Sunday Igboho lásọ páàrí ni, àbí kí ní í ṣe yín? Àbójú ń dùn yín, ẹ lójú ni, tẹ́ ẹ bá lójú ẹ létí. Nígbà tí bàbá wọn tó wà Nàìjíríà, ẹ rí bó ṣe mí tó ó mi ìlú títí, ó mi gbogbo ìlú títì, táwọn ọmọ ọkọ ríṣẹ́ rẹ̀, tí rally ń lọ, bí rally ṣe ń lọ lẹ́kọ̀ọ́ ló ń lọ lọ́yọ̀ọ́. Ah, bó ṣe ń lọ lọ́yọ̀ọ́ ló ń lọ lógùn, bó ṣe ń lọ lógùn ló ń lọ káàkiri ilẹ̀ Yorùbá. A sì ríṣẹ́ bàbá wa kọ lẹ́tà tó ń kọ lọ́tún, tó ń kọ lọ́sì. Àríṣẹ́ kí ìyá yín ẹlẹ́sẹ̀ òsì, ẹlẹ́sẹ̀ sọnù, kó tó kẹsẹ̀ sọnù wọnú Yorùbá Nation.
Oníbàdàn.
Ẹ bó ṣe kẹsẹ̀ wọnú Yorùbá Nation báyìí ní gbogbo ẹ̀ bá dojúrú, ní gbogbo àwọn ọmọ ọkọ tó ti nífẹ̀ẹ́ ara wọn, tó jẹ́ pé ìfẹ́ kan náà ń bára wọn ṣe, ló sì sí pé gbogbo wọn sì dọ̀tá, ó sì bà Yorùbá Nation jẹ́. Wọ́n ní àwọn kan ò mọ̀ ṣe, wọ́n ní template lọ́wọ́, àwọn kan ò mọ̀ ṣe. Àwọn ò fẹ́ kí bàbá náà sí rí o. Àwọn eléri ibú, eléri ibú, ọkọ wèrè. Ayé yín ò wù mí, ayé yín rùn bí kọ́tà ni. Ayé yín ṣe kí ni? Ń rùn bí kọ́tà. Ókè o, nígbà tẹ́ ẹ wá sọ ẹ láwọn kan ò mọ̀ ṣe, nígbà tẹ́yìn tí wá dé báyìí, kí lẹ ṣe? Ẹ wá bà ìrìn àjò yín jẹ́ ni, àbí ayé yín ò rùn ni? Ẹ já mọ́ gbọ́ lọ.
Ẹ́ gbogbo nǹkan tẹ̀lé fi sọ fún Queen, gbogbo ẹ̀ lè máa gbà pátápátá.
Ṣe rí eléyìí tó ń sọ̀rọ̀ yìí, òun ló gọ̀ jù láyé. Ṣe rí eléyìí tó ń sọ̀rọ̀ yìí ló gọ̀ jù láyé.
Ó ní gbogbo nǹkan tí ẹ ṣe fún Queen, ìyẹn Queen só yẹ kó rí ẹ̀fọn, ó ní gbogbo ẹ̀ lẹ́gbà o. Ok, tẹ́yìn bá wá gba tiyín o, kí wá ní só yẹ kó rí bẹ́ẹ̀? Ó gbogbo nǹkan tí só yẹ kó rí bẹ́ẹ̀ náà ṣe fáwọn Yorùbá Nation, gbogbo nǹkan tí só yẹ kó rí bẹ́ẹ̀ tó ṣe fáwọn bàbá Bánjí Akíntóyè, olóyè Sunday Igboho, òun náà gbà. Àbí kẹ́yìn ò mọ̀ wípé kò sí nǹkan tó ọba ṣe ọ́ gbà? Bá lọ bá lọ, àbọ̀ àbọ̀, àbòsí àbòsí tí àbò tí bọ̀ ẹ àti rí nǹkan kan, àbò tí bọ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀, gbọ́ nǹkan tó sọ ní ìpadàbọ̀ Àbíjà yóò burú, yóò bá di o. Ó ní látòrí lòun ó ti mú ẹ mọ nǹkan tán pè lórí òun ni yèyé onítìrí nù, yóò mú látòrí wálẹ̀. Ṣẹ́rí gbogbo ẹ̀yin ìsìn wẹ́wẹ́, ẹ kéré, ẹ̀yin ọmọ ẹ̀sìn ní ẹ kéré. Tó yẹ kó rí bẹ́ẹ̀ yóò gbé sáré, especially lè tó ní tírùngbẹ̀ dàbí irùngbọ̀n tèmi, ìyẹn ò tiẹ̀ tó lọ́pọ̀lọ́. Tó yẹ kó òun náà tó lọ máa dá irùngbọ̀n bẹ́ẹ̀, ó fi sílẹ̀ sí fífún bẹ́ẹ̀ ni. Ó lóun ó gbé gbogbo yín sáré. Kí ni yóò gbé sáré mọ̀nà káì kékeré lẹ pé inú tí wàá ń dùn, ẹ máa gbọ́ lọ.
Tara yín ni bíkọ́ fún ìdúró, kì í ṣe pé àfi rójú wọn ọ́ dúró bí ọmọ kan, ẹ wá lọ ṣọ̀tẹ̀ lẹ́yìn. Ah, Black Lion, kò yẹ kó jẹ́ ẹ̀yìn. Ẹ fún àwọn wèrè tó wà ń ta yẹn fún wọn lọ́rọ̀ sọ.
Orí òròpònú yìí, eléyìí tó ń sọ̀rọ̀ ìgangan, tẹ́ ẹ bá ń wọ́ original wèrè, eléyìí gangan ni wèrè. Ó ti mú omi wèrè, aṣọ wèrè gan lòún gan wọ̀. Sórí gbogbo àwọn tí wọ́n sọ wípé àwọn ti ta, àwọn ti ta gangan lọmọ ọkọ láwọn tí wọ́n darapọ̀ mọ́ yín, àwọn tó mọ̀ pẹ́ sìn lẹ́ ń ṣe, àwọn tó mọ̀ pẹ́ lẹ́yà lẹ́ ń ṣe. Ẹ̀yin rò pé ẹ lè ṣe nǹkan kan ní secret tí ò ní wọ̀n síta ni yóò wọ̀n síta. Wọ́n sì lògùn mọ́mọ́. Tẹ́ ẹ bá ti ṣe, àwọn ayé ó mọ̀. Kí ni ṣe ọ́? Tọ́ ọ bá ti ṣe báyìí, àwọn ayé ó mọ̀, àwọn ayé ó gbọ́. A sì tí ì gbọ́ nǹkan kan ṣe rí kí kó tó pé oṣù kan, kó tó pé oṣù kan, ẹ rí ohun tí ó ṣẹlẹ̀. Ah, tó yẹ kó rí bẹ́ẹ̀, yóò gbé mọ̀mọ́ sáré. Kí ni yóò gbé jílẹ̀ sáré? Kí ni yóò gbé Black Lion sáré? Ó ti sọ, yóò gbé gbogbo yín sáré. Orí yín ò pé.
Pátápátá ìyá yìí, no, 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 kò yẹ kó jẹ́ ẹ̀yìn rárá. Ìwà burúkú wà nù yín. Ta rò pé yàn pé yàn gidi ni yín. Màmá, màmá, ẹ̀yà ṣọ́ra, ẹ̀yà ṣọ́ra, kọ́ má lọ yìí, kọ́ má lọ kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá yín lára.
Gbẹnu ìwọ, gbẹnu rẹ sàn, gbẹnu rẹ sàn, gbẹnu rẹ sàn. Ìyá ti rẹ́dẹ̀rẹ́dẹ́ bára rẹ̀ fúnra rẹ̀. Kò sẹ́ni tí ọkọ̀ rẹ́dẹ̀rẹ́dẹ́ báyà. Kí ni mo sọ? Kò sẹ́ni tí ọkọ̀ rẹ́dẹ̀rẹ́dẹ́ báyà. Ìyá gan ti kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bára rẹ̀ fúnra rẹ̀. Àbí ìyá gangan ohun gan ló ní rẹ́dẹ̀rẹ́dẹ́. Ṣe rí obìnrin tó ń sọ̀rọ̀, tí n bá mọ̀, ń fún ní sọ̀ǹgọ̀ lẹ́nu. Ìyá tó jẹ́ pé onírẹ́dẹ̀rẹ́dẹ́ gan nìyá, láti irun orí ìyá dé èékánná ìyá, rẹ́dẹ̀rẹ́dẹ́ ni. Sẹ́yìn ò rí pé ìyá kó rẹ́dẹ̀rẹ́dẹ́ wá inú Yorùbá Nation ni? Ó fi rẹ́dẹ̀rẹ́dẹ́ rẹ̀, ó fi yí Yorùbá Nation. Tí ìbá ṣe ọpọlọpẹ àwọn onílẹ̀, tí ìbá sọ ọpọlọpẹ Elédùmarè, àwọn onílẹ̀ ló ń ṣiṣẹ́ yìí. Kẹ̀sì mọ́ wo, kẹ̀sì mọ́ wo. Níjẹta oníjẹta ni wọ́n sọ fún wa, wọ́n ní wọ́n da ifá, wọ́n ní nǹkan tí ifá ń sọ, wọ́n ṣe fún ifá, wọ́n ṣe gbogbo ètùtù. Wọ́n ní kó tó tó, kó tó tó, wọ́n ní kí ó tó tó ọjọ́ 2 á délé gbọ́ pé ohun tí ó ṣẹlẹ̀ á pé àwọn onílẹ̀ ọjà ṣẹ̀rí o. Àwọn onílẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ní gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ kí ìran Yorùbá kó kò lóko ẹrú, gbogbo àwọn tó ń da ìrìn àjò irú táwọn olóṣèlú gbé wá kó máa da ìrìn àjò rí, wọ́n ní àwọn onílẹ̀ ó ṣe wọ́n rábaràba, yóò dèdè wọn rú, èdè ara wọn ò ní yéra wọn. Àti kò falẹ̀ ifá ti ń ṣe, àti kò falẹ̀ ifá ti ń ṣe. Sẹ́rí nǹkan o, sẹ́rí nǹkan o. Inú mi sì dùn bó ṣe ń ṣẹlẹ̀, inú mi sì ń dùn, ń dùn mọ́ mi. Àbí ó dùn mẹ́yìn ni? Ẹ́ tí tó bá dùn mẹ́yìn náà, ẹ bá mi kọ síbẹ̀ pé ń dùn mọ́ mi. A gbọ́ lọ.
Ibú ni gbogbo wọn. Tọ́lá tẹ̀ bá ṣe olórí ibú ni, àá, kí ló ṣẹlẹ̀? Kí ni Queen ṣe fún yín gọ̀gọ̀gọ̀gọ̀? Mo fẹ́ mọ̀.
Ẹ̀dùn náà, kí ni ìmọ̀ ń bí mi inú? Ta ló fi jẹ queen náà? Ta ni irú queen bó ló fi jẹ náà? Ṣé queen àwọn ẹ̀fọn ni ẹ́, àbí queen àwọn ọ̀dùn, queen àwọn ẹlẹ́jọ́? Queen, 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 queen bó ló ń queen lọ?
Àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Ọmọ tó tó bàtà ẹsẹ̀ wọn, ọmọ tí ọmọ bíbí ẹ fẹ́ máa gbé e lérí wọn. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ nǹkan tẹ́ ẹ bá ṣe lẹ́gbàá. Ṣé só yẹ kó rí bẹ́ẹ̀ tó bá tẹ ẹsẹ̀ olóyè Sunday Igboho tí fi ń bu? Ṣé só yẹ kó rí bẹ́ẹ̀ só tó bá tẹ ẹsẹ̀ ẹ bàbá wa Professor Banji Akíntóyè tí fi ń bu? Ohun tóun náà bá ṣe yóò gbà. Kò tí ì rí nǹkan kan. Gbogbo yín, ẹ wò, ẹ jẹ Ẹ jẹ yà, ẹ jẹ sáńbà yà, ẹ tí ì rí nǹkan kan. Àlórí Facebook yóò gbóná, ẹ tí ì rí nǹkan kan. Ṣẹ́rí lè tí mo wá ṣe ìwọ́n mi wọ̀pù ni o. Ayé mi o, ó pọ̀ ń bẹ́ẹ̀. Òòṣà ló ń jókòó, ó pọ̀ bàjẹ́. Àfi tá a bá kàn dákẹ́, tá a bá fẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n tá a bá fẹ́ sọ̀rọ̀, á balẹ̀ jẹ́ wàláì, á balẹ̀ ọba jẹ́, á falẹ̀ ọba ya ṣèbọ́rọ̀ ni. Èmi àfi tá a bá kàn wò, tá a bá fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí nǹkan kan, orí Facebook yóò lana. So yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n sọ pé òfẹ́ tó báyìí, ọkùnrin lèmi o, ọkùnrin wo ojú rẹ, wọ́n fojú rẹ kankan lórí Facebook yìí, ọ̀ tí ì rí nǹkan kan. Sórí ẹni tá a wà yìí, tá a bá rí ti ẹrù tá a bá fi sílẹ̀, a máa wòran ni. Ṣùgbọ́n tá a bá rí ti ẹrù, tá a bá gbẹnu lọ́rọ̀ rẹ, á jẹ ọ tán. Tá a bá gbẹnu lọ́rọ̀ rẹ, á jẹ ọ láti inú orí dé ìkànnà ni o. Àwọn òun tètè à tètè jà, à ń tètè báyàn jà, ṣùgbọ́n tá a bá ti jà báyìí, góò lágbo àgbọ̀kọ́ọ̀mù, àrà ó pa yín. Ẹ̀ tí níbo sẹ́yìn ò mọ̀ wípé eégún tó bá kọ́kọ́ jó, ìran ló máa wò gbẹ̀yìn. Nígbà tẹ́ ń ṣe, tẹ́ bẹ̀rẹ̀ sí ṣe rí bú, tẹ́ bẹ̀rẹ̀ sí ṣe rí búùn látọdún tó ti kọjá lẹ ti bẹ̀rẹ̀ orí ẹ ń ṣe rádaràda lórí Facebook. Ẹ ní story báwo, kí ló máa ń pè lórí kíní olórí burúkú ẹ, part one, àṣírí part one. Eléri bú, eléri bú ọmọ yìí, ọmọ tí ò lọ́kọ́ lè. Mo ti sọ̀rọ̀ ẹ̀ nínú fídíò kan, mo ní sóyẹ kó rẹ̀, mo ló ní ìdí oko confirm ni. Ṣẹ́rú obìnrin, ẹ má bínú, ẹ̀yin ìyá mi tẹ́ wà lórí ètò, ẹ má bínú o. Ṣẹ́rú obìnrin tí ò bá lọ́kọ́ ńlé, tí ó sì rẹni tó ń sáfìsì kìíní, ara ó mọ̀ kan ní. Ṣẹ́rí pé ara mọ̀ ń kan sóyẹ kó rí bẹ́ẹ̀ wá sórí ètò ni? Nítorí pé kò rẹni tó máa gbá sí, tó máa gbá sí fún dáadáa. Tó bá yẹ kó rẹni tó ń kòbó, tó ń kòbó ní ṣẹ́rí gbogbo náà dandan tó ń ṣe yẹn, ọpọlọ ẹ̀ á ti bá fi kíní kírú kíní, wọ́n á ti bá fi set ọpọlọ rẹ̀. Kí ni mo sọ? Wọ́n á ti bá fi set ọpọlọ rẹ̀. Àwa wí tán, àwí tán àti ìwí tán, ẹ wá sọ wípé ẹ pẹ́pẹ́ sí o, ẹ ó ń bú queen o, ẹ wọ́n ń ṣe kíní, wọ́n ń dalẹ̀ queen o. Wọ́n ti dalẹ̀ queen, wọ́n dalẹ̀ mọ̀mọ́ queen gan. Ṣé orí mọ̀mọ́ ó dalẹ̀ queen, queen ó dalẹ̀ mọ̀mọ́ lélẹ̀ tẹ ní eléyìí tá a jọ wà lórí Facebook yìí. Ẹ̀yin tí ẹ ti ṣe tí ń kọjá, ẹ ti ṣe àṣírí, ẹ ṣe àṣírí part 200 àbí? Kò sí wàhálà. Nínú gbogbo àṣírí tẹ́ ẹ sì sọ náà, àràbò náà ní gbogbo ẹ̀. Gbogbo àṣírí tẹ́ bẹ̀rẹ̀ láti nọ́mbà, láti part one to part ibi tẹ́ ṣédéhùn, àràbò ni, kò sóòótọ́ ń bẹ. Àbí ayé yín ò wá, ayé yín rùn bí kọ́tà, gbogbo yín látòrí mọ̀mọ́ yín dẹ́yìn ọmọ. Nǹkan tó sì máa ń dùn mí ni pé àwọn ọkùnrin tó wà láàrin yín, ẹdúró sáwọn àwọn òyìn wọn níyàwó lé ni. Ṣé wọn láwọn ẹbí ẹ pé wọn ṣàkíyèsí pé orí eré ibú lẹ́ńsẹ̀ ẹ ń ṣe eré ibú lórí Facebook, tẹ́ mọ̀ pé ń ṣe eré ibú? Ẹ̀yin ọkùnrin tẹ́ wà pẹ̀lú wọn bẹ̀, tẹ́ wà dẹpọ̀n, ẹ wà dẹpọ̀n, ẹ dẹpọ̀n sílẹ̀, ẹ jókòó síbẹ̀, wọ́n máa ṣépè fún bàbá 80 something, wọ́n máa ṣépè fún olóyè Sunday Igboho, ẹni tó ṣiṣẹ́ raba, tó ṣiṣẹ́ tó bá yẹn fún ẹ̀yin àwa ọmọ káàárọ̀ òjíire. Ẹ wà jókòó síbẹ̀, ẹ máa ṣe ẹ jókòó síbẹ̀, ẹ nílé kọ́ṣán wọn, ẹ sì pera yín lábíyamọ, ẹ jẹ sáńbàyà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá wa pín ètò yìí, ẹ já gbọ́ voice call yẹn tán.
Ìyẹn ni wọ́n dání kẹ́ ẹ sọ, tẹ́ ẹ bá sọ. Mo ṣe máa ń gbàdúrà pé kẹ́ni.
Ṣẹ́rí, ṣẹ́rí, ó ti dá lára o. Ṣẹ́rí nǹkan tó wà ńlẹ̀ yìí, ah, nǹkan tó wà ńlẹ̀ yìí, ah, kì í ṣe nǹkan kékeré o. Tí wọ́n gan bá rí, wọ́n mọ̀ pé kì í ṣe nǹkan kékeré. Ṣẹ́rí, ó yẹ kó ṣẹlẹ̀ báyìí. Tí ó bá ṣẹlẹ̀ báyìí, a jẹ́ pé kò sáwọn onílẹ̀ ni. Tí ó bá ṣẹlẹ̀ báyìí, a jẹ́ pé kì í ṣe lédùá ló gbérin àjò yìí sílẹ̀. Tí ó bá ṣẹlẹ̀ báyìí, a jẹ́ pé àwa gan àgbóòtọ́ dání. Ah, ṣẹ́yìn ò mọ̀ pé tí rọ́bà kọ́kọ́ dé? Ẹ jẹ́ sáré pòwe kan fún yín. Wọ́n sọ̀rọ̀. Ṣe rí, òótọ́ àti irọ́ ni wọ́n jọ ń wọ ìjàkadì, ọ̀rẹ́ làwọn méjèèjì. Ṣe wá rí òótọ́, ó ní ajé, ó sì ní ẹran ọ̀fẹ́. Àwọn èèyàn máa ń like òótọ́. Òótọ́ àti irọ́, wọ́n wá ń kiri ọjà, wọ́n gbé ọjà lọ sí ọjà. Nígbà tán kiri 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 kiri, nǹkan tí ò ṣẹlẹ̀ sí irọ́ rí, tó jẹ́ wípé tí irọ́ bá gbé ọjà lọ, àmì tí òótọ́ bá gbé ọjà lọ báyìí, òótọ́ máa ta gbogbo ọjà ẹ̀ tán. Ọjọ́ tí mo ń sọ yìí, irọ́ ló ta gbogbo ọjà ẹ̀ pátápátá. Ó ta tàtàtà, ó tún ta páànù tó kó ọjà sí. Òótọ́ ò ta nǹkan kan. Òun ló fi dífá lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Irọ́ ló kọ́kọ́ wá. Irọ́, àwọn set up, àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àtàwọn mọ̀mọ́ wọn. Nígbà kan dé, ẹ̀rí pé àwọn ọmọ Yorùbá tí wọn mọ̀kànmọ̀kàn, wọ́n follow wọn, Ṣe ti understand? But later later, gbogbo àwọn tó a sọ fún wọn náà gbà hàn á ní mo sọ, ah, ṣe rá àwọn ẹ̀yin tó bá pẹ́ tí ń tẹ̀lé wa tipẹ́, tẹ́ máa ń gbọ́rọ̀ wa, ó nítò kan tí mo ṣe lọ́jọ́ òun. Mo ní níbi tí mọ̀mọ́ yín, níbi tí gbogbo yín tẹ́ dìtẹ̀ yìí, níbi tẹ́ gba ìdé yìí, ẹ tẹ̀jú bẹ́ẹ̀ lọ lórí Facebook. Ṣálẹ̀ sọ yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Mo sọ fún mo ní ìwọ ọsàn ní ọ̀. Mo nígbà tán bá mú ọ tán, wọn ó sọ síbi tó belong sí. Ó tí ì rí nǹkan kan. Ẹ wo, ẹ̀yin ìyá mi, mo kàn ní jáde ní ẹ̀yin bàbá mi, mo ní jáde kí n wá sí wa ń gbẹ́rẹ́ pé ó ti ń ṣẹlẹ̀ o, àti kò fánlẹ̀ ifá ti ń ṣẹ. Mo ní kí n rẹ́ yín sí ni as e dey hot, kí n má ṣe aládàáni kan jẹ. Bí mo ṣe rí àwọn audio kí ní, ah, kí n sì wá dágbọ́, ah, kò dáa bẹ́ẹ̀. Mo ní, ah, wọ́n gbé wá ta, wọ́n gbé fáwọn tèmi, kẹ́yìn tèmi kẹ́ rí pé as e dey hot. Ẹja gbọ́ audio tó kù díẹ̀, tó bá sì ti má bá ti gbọ́ audio tó ń kàn sọ̀rọ̀ díẹ̀, á sì kà sí ètò lẹ̀. Kò sí wàhálà, yóò dáa fún yín o.
Èèyàn kéèyàn bó ṣe inú àwọn tajọ ń sọ pé à ń jàjàgbara yìí ni wọ́n ń sọ pé ilẹ̀ Yorùbá ò ní dúró, àbí ni wọ́n ń ṣọ̀tẹ̀ tí wọ́n dẹ̀ tutọ́ funfun jáde tó ń fi dúdú sínú. Èyí ọ̀run kò máa jó wọn, àárọ̀ ọ̀run máa sọ́pa yín. Àdúrà wa ló gbà lórí yín o, ló jẹ́ káṣírí yín tú. Àṣírí yín dẹ̀ máa tú díẹ̀ díẹ̀.
Àwọn ẹlẹ́sìn.
Sọ.
Hello, sister mi. Hello, sister mi.
Yes sir, yes sir, inú bí mi.
Irú àwọn ọkùnrin tí máa ń sọ lélẹ̀, ẹ̀rí bóyá ń sọ̀rọ̀, irú àwọn ẹ̀rí bóyá ń sọ̀rọ̀, irú àwọn ọkùnrin tí mo tán wà ní kákọ́sì wọn yẹn, àwọn èèyàn rádaràda, irú àwọn ọkùnrin tí mo ń sọ lélẹ̀ tó yẹ, irú àwọn ilé níyàwó lé ṣe báwọn ọkùnrin ló yẹ kán control irú àwọn só yẹ kó rí bẹ́ẹ̀ yẹn pé, ah, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí. Àwọn náà tó wọ́n máa la ibi tó bá ti ń bú àwọn bàbá yẹn, ẹ máa rá àwọn ọkùnrin rádaràda tí wọ́n lè tó létí lé wọ́n ti bàjẹ́, tí wọ́n rí lé wọn gan tò. Ẹ wọ́n á jókòó síbẹ̀, wọ́n á dẹ̀ máa ba, wọ́n máa ba àwọn bàbá Bánjí Akíntóyè, wọ́n máa ṣépè fáwọn bàbá yẹn, ẹ dẹ̀ máa ṣàmì síbẹ̀, ara ni ó pa gbogbo yín.
Daddy Akin, wàhálà inú bí mi.
Ẹjọ́, ẹjọ́.
Wàhálà ìwà burúkú ló ń wù yẹn náà.
Tinubu bí ọ fìbínú gé Daddy Akin gé jẹ lẹ́pọ̀n. Tó bá jẹ́ mi, bó ṣèmi nìwọ ni wọ́n gé Daddy Akin, ó gé jẹ lẹ́pọ̀n ní. Tán bá ní kí ló dé, ó sọ pé inú ló ń bí mi. Kí ni ọkùnrin ọgbọ́n, kí ni sọmọ obìnrin onínú ń bí ọ, ìyànyàn sì wà wájú rẹ̀, ọdẹ yóò dẹ yín mọ́ lẹ́pọ̀n ní. Tán bá ní kí ló ṣe ọ, ọ sọ pé inú ń bí ọ. Orí rẹ̀ ò pé.
Queen ló wà bíbá yìí nígbà tí kò sí ọkùnrin ìjìnlẹ̀ ilé là. Kí ló ṣẹlẹ̀?
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ok, nígbà nǹkan tí gbogbo yín tẹ́ ẹ ṣe gọ̀nù oní queen ìyẹn, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló ní mọ̀mọ́ máa ń wá sọ́dọ̀ ẹ̀. Queen ló wà lé nígbà tí ìjìnlẹ̀ ò sí lé. Ìwọ ẹ̀yin ò mọ̀ pé kágbàdo tó dáyé kinní kan lẹ́dìyẹ ń jẹ ni. Ẹ̀bẹ́ fọ̀n lábàtà, ẹ wá yọ ẹyọ àdátì, omi ló mu kú ni. Ṣé kì í ṣe ìjìnlẹ̀ ni mọ̀mọ́ yín mọ́ ń lò tẹ́lẹ̀ ni? Ṣèbí mi pé kò sí jìnlẹ̀ ńlé ẹ̀ ó ní mọ̀mọ́ ṣe ń lo, ló ṣe ń lo pọpọ́ọ̀fù. Nígbà tí jìnlẹ̀ sì ti wá dé báyìí, ṣé ẹ lọ́pọlọ pé mọ̀mọ́ ó padà sọ́dọ̀ ìjìnlẹ̀ ni? A ti sọ pé ìyún pọpọ́ọ̀fù ọsàn ni wọ́n ti mú tán, wọ́n ti jù síbi tó wà, ó ti wá yóò wá dá wà, ó sì ti fẹnu já wáyà, ó ti fẹnu gbogbo àwọn tó yẹ kó ràn lọ́wọ́, àwọn tó yẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ah, kò sí kò lọ́rẹ̀ẹ́ àti ẹ̀ mọ̀ bá ọ, ayé rẹ̀ sì bàjẹ́. Tó yẹ kó rí bí ayé rẹ̀ bàjẹ́ ẹ́, ó sì fẹnu já wáyà débi pé o ò lọ́rẹ̀ẹ́ kankan, o ti fẹnu, o ti balẹ̀ jẹ́, o ti bọ̀nà jẹ́. Tó bá sì jẹ́ kó kàn tiẹ̀ tó kàn ṣe díẹ̀, tó sì ṣe díẹ̀, tó kàn kò ṣe, torí kò sẹ́ni tí ò tiẹ̀ lè sọ̀rọ̀. Èèyàn sì lè sọ̀rọ̀, ó sì ó ti ó ti ó sì ó sì ó lè búyàn bọ́, búyàn níwọ̀n bá, búyàn níwọ̀n bá. Ó ti bú, ó ti sọ̀rọ̀ jù, ó ti fẹnu já wáyà tiẹ̀ bọ́. Níbo ló wà fojú sí báyìí o? Níbo ló fojú sí o? Kò sí wàhálà. Ẹ wo ẹ̀yin tèmi, ẹ wo akànnì ajáde náà ni. Mo ní àsìdè hot o, kí má ṣe aládàáni kan jẹ. Ẹ jẹ́ ń gbé wá fáwọn tèmi kájọ gbọ́. Ẹ wo, ẹ ṣé gan, a ní rí ètò yìí jù báyìí lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí a jọ bẹ̀rẹ̀ ètò yìí. One love. Ẹ̀ àtún a sì ń jókòó, à ń expect another one. Ṣe ti understand? Tá bá tún ti rí any information as e dey hot, bó ṣe ń lọ, torí báwọn ṣe ń bọ́n ṣe ń bára wọn jà yẹn nínú tí wọ́n ń dùn. Ṣe ti understand? Tá bá tún ti rí any information, a máa jẹ́ kẹ́ gbọ́. Ẹ ṣé gan. One love, one love, ciao.